Aláròye máa wí o.
Lórí ọ̀rọ̀ tí Trump sọ, Olúwòó gba Tinubu nímọ̀ràn. Olúwòó ti ìlú Ìwọ nípínlẹ̀ Ọ̀sùn, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú ọkàn lé, kó má ṣe bẹ̀rù ìdúnkookò-lájà látọ̀dọ̀ ìjọba Amẹ́ríkà, dípò bẹ́ẹ̀ ṣe ni kó fi ìgbàgbọ́ rẹ̀ sínú Ọlọ́run Olódùmarè. Ọba Àkànbí tún gba àwọn ọmọ Yorùbá káàkiri níyànjú láti dẹ́kun àwọn ìwà àti ìṣe tí kò buyì kún Olódùmarè, kí wọ́n sì jáwọ́ nínú ohun tó lè di ègún ọjọ́ iwájú fún àrọ́mọdọ́mọ wọn. Níbi ayẹyẹ ọdún Olódùmarè ẹlẹ́ẹ̀karùn-ún irú rẹ̀ tó wáyé láàfin Olúwòó láìpẹ́ yìí ní Kábíyèsí ti sọ̀rọ̀ yìí. Ó ní tí Tinubu bá lè fìgbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́ Ọlọ́run tó ṣẹ̀dá ohun gbogbo tó fi mọ́ Ààrẹ Donald Trump, kò sí ìdí kankan tó fi gbọ́dọ̀ bẹ̀rù. Ó ní bí òun ṣe fi Ọlọ́run Olódùmarè nìkan ṣoṣo ṣègbẹ́kẹ̀lé ni kò jẹ́ kí onírúurú ogun tó ń dìde sí òun lórí ìtẹ́ láti ọdún 10 sẹ́yìn borí òun. Ó ní àṣeyọrí tó dájú yóò wà fún ìṣèjọba Tinubu tó bá pinnu láti máa dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ó ní kò gbọ́dọ̀ bẹ̀rù Trump tàbí àwọn agbára ilẹ̀ òkèèrè, Ọlọ́run nìkan ni kó bẹ̀rù. Ní ti ọdún Olódùmarè, Ọba Àkànbí sọ wípé ọgbọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run ní àgbékalẹ̀ ètò ọlọ́dọọdún náà. Àfojúsùn ti ọdún yìí sì ni láti pa ègún rẹ́ lórí ìran Yorùbá. Gẹ́gẹ́ bó ṣe wí, àìmọye nǹkan làwọn ìran Yorùbá ti ṣe sẹ́yìn tí kò dùn mọ́ àwọn baba ńlá wọn nínú, eléyìí tó di ègún tí wọ́n ń pè ní onírúurú orúkọ báyìí. Ó ní Olódùmarè ti fún òun ní àṣẹ gẹ́gẹ́ bí aláṣẹ tí kò mú nǹkan mìíràn mọ́ ipò ọba, tí kò sì ní nǹkan àjèjì nínú ààfin rẹ̀ láti pa gbogbo àwọn ègún yìí rẹ́ lórí àwọn ọmọ Yorùbá. Olúwo wàá ké sí àwọn orí adé káàkiri ilẹ̀ Yorùbá láti ṣàwòkọ́ṣe òun. Ó ní kí wọ́n mọ̀ wípé Olódùmarè, Kábíyèsí, aṣojú Olódùmarè sì ní gbogbo ọba. Kí wọ́n mú ìbọ̀rìṣà kúrò ní sàkání ààfin. Ó ní nípasẹ̀ bẹ́ẹ̀ ni ìdàgbàsókè yóò fi bá ìlú wọn. Níbi ètò náà lónírúurú àwọn èèyàn ti fi tálẹ́ǹtì wọn yin Olódùmarè fún onírúurú oore rẹ̀, tí wọ́n sì gbóṣùbà fún Ọba Àkànbí lórí àgbékalẹ̀ ètò náà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.